ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحابته أجمعين. أما بعد، فيا إخوتي في الله، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ọba tí ọpẹ́ tọ́ sí ní gbogbo ìgbà. Ọlọ́run náà ni ọba tí a sọpẹ́ fún. Ọ̀nà ọpẹ́ wa pọ̀ pípọ̀. Ọpẹ́ ṣiṣẹ́ tọ́lọ́run ṣẹ́ wa kù ká ba lè tún tí ń bá ń bàjẹ́ ṣe. Ọpẹ́ pé Ọlọ́run tún wá fún wa lálàáfíà. Pápánbárí rẹ̀ náà ni ọpẹ́ pé Ọlọ́run wá fọ̀nà mọ̀ wá. Àwa yín ni lánàá, ó wá wọ Ọlọ́run tún ṣẹ́ wa kù fi dọjọ́ ìní láti pé ká bá lè máa lékúnú ṣẹ́ olóore, ká sì bá lè padà kóńbi tá a bá ń ṣe tí ò dáa. Ìdí ni tí ọ̀nà ọpẹ́ wa fi pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Falhamdulillahi rabbil alamin. Ọlọ́run ò má ṣe ìgbà ọpẹ́ wa.
Àmín.
Wọn náà lọ́ba tí a máa sìn, ọ̀dọ̀ rẹ náà láti máa wá àtìlẹ́yìn. Lábẹ́ bẹ́ẹ̀ náà la fi wá ń tọrọ àlékún kí Ọlọ́run àti gẹ́ rẹ̀ fúnṣẹ́ ńlá anábìwa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ẹni tí Ọlọ́run ọba fi ṣẹ́ rẹ̀ rán tó jíṣẹ́ Ọlọ́run bọ́lọ́run ṣe rán, inú Ọlọ́run wá dùn sí i, ó di ẹni tí Ọlọ́run yọ́nú sí. Kí ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ yìí Ọlọ́run ọba mo bá nàbì fi wá kárí gbogbo àwọn aráalé ànábì àti gbogbo àpapọ̀ àwọn sàábé láwọn àwọn àní tí wọ́n jẹ ìyà pípọ̀ ló jẹ́ ẹ̀sìn Ìsìlámù yìí.
Àmín.
Àwọn ni wọ́n dàyà dé gbígbóná ẹ̀sìn tó fi wá di pé ẹ̀sìn tutù lónìí. Àwọn ni wọ́n lọ ogun ẹ̀, àwọn ni wọ́n jagun ẹ̀, ẹni wọ́n kán lápá, ẹni wọ́n dá lẹ́sẹ̀, ẹni wọ́n bẹ́ lérí, ẹni wọ́n gé lápá, ẹni wọ́n fi ebi pa, ẹni wọ́n fi irin gé, léríṣiríṣi ntójú wọn rí lójú ẹ̀nẹ̀sì Ìsìlámù yìí. Àwa tò ní yìí gẹ́gẹ́ bí àṣà ọ̀rọ̀ mi, gbogbo ẹ̀yin bàbá imam, gbogbo ẹ̀yin àwọn afáwa ńláńlá, à ń ṣẹ̀sìn lóòótọ́, ṣùgbọ́n èyí tó jẹ́ ní nípa ńbẹ̀ tó jẹ́ ti ìyá abẹ, àwọn ẹni àná wọ́n ti jìyà rẹ̀ kọjá.
Bẹ́ẹ̀ni.
Nífi ń jẹ́ pé àwa ń jẹ̀sìn lónìí ni à ń sanra ń bẹ̀, yọ̀kún ń bẹ̀, là ń sanra lẹ́kẹ̀ẹ́, à ń wú lọ́tún wú lọ́sì. Ọlọ́run o, àwọn sábẹ́ ní kọjá ẹni á máa fojú kéékèèké wò, àwọn sábẹ́ ní tayọ ẹni tí á máa wá rí lẹ́ẹ̀fí fún. Ọlọ́run o, bá wa yọ́nú sí gbogbo àwọn sábẹ́ náà.
Àmín.
Kíkárí gbogbo àwọn ẹni Ọlọ́run táwọn náà ti gba ilé ayé ìkọjá lójú ọ̀nà ẹ̀sìn Ìsìlámù yìí, fi wá kan gbogbo àwọn bàbá wa, àwọn àfáà wa, gbogbo àwọn ẹni Ọlọ́run tọ́lọ́run wá ṣẹ́kù, Ọlọ́run má ṣe wọn kò fún yà jẹ.
Àmín.
Àwọn ìjú wọn ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn ní kẹtàlùkì àmọ́ àwọn náà tọ́lọ́run wá ṣẹ́kù.
Radiyallahu ta'ala anhum.
Má ṣe wa kò fún yà jẹ Ọlọ́run.
وكذا الباقين من خلفائنا.
Gbogbo àwọn afáwa, àwọn èèyàn ńláńlá láwọn tí wọ́n mú òpó ẹ̀sìn Islam dání.
رضي الله تعالى عنهم.
Láwọn tí wọ́n jẹ́ kí ẹ̀sìn wọn máa rọrùn. Ọlọ́run bá wa yọ́nú sí gbogbo àwọn tí wọ́n ti lọ́nu wọn.
وجزاهم منه عنا لحسنا.
Wọ́n ṣe wàhálà pípọ̀ láwọn ẹni àná.
وجزاهم منه عنا لحسنا.
Làwọn fi láǹfààní àti máa fan fèrè tí wọ́n gbélẹ̀ fún wa. Kùránì ní, ọ̀rọ̀ anábì ní, ìtàn àwọn sàábé ní, ìtàn àwọn ẹni Ọlọ́run ní, gbogbo ẹ̀ náà wá ń dí àǹfààní fún Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Náà lónìí olónìí, gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ọmọ ìyá wa mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, èyí tí á mú wá sí tí gbọ́ ara wa lónìí tí ó máa jàǹfààní lára àwọn nǹkan tá a ti mọ̀ náà ni, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àbùdá wa, Ọlọ́run dá wa láti pé ká máa gbàgbé.
Bẹ́ẹ̀ni.
A mọ̀ wá rán wa létí, ṣùgbọ́n ìrántí yìí nípa àwọn ọ̀rọ̀ tá a fẹ́ sọ yóò jẹ́ ká mọ ipa táwọn ẹni àná kó, yóò sì jẹ́ á mọ̀ pé àwa tòní bó ti wù ká láàrin ṣẹ̀sìn tó a lè bá wọn láéláé.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ wa ni pé ọ̀rọ̀ díẹ̀, àpèjúwe díẹ̀ lára tí ojú àwọn sàábé rí kó tó wá di pé àṣẹ wá látọ̀dọ̀ Ọlọ́run pé kí wọ́n ti hijira. Ẹ̀yin ọmọ ìyá wa, kí là ń pè ní hijira? A máa gbọ́ lẹ́nu ọkùnrin, a máa gbọ́ lẹ́nu obìnrin pé hijira, hijira, hijira. Kí ni ń jẹ́ hijira náà gangan gan? Àwọn ẹni Ọlọ́run jẹ́ kó yẹ pé al-hijira ń tà ń pè bẹ́ẹ̀, pàápàá jùlọ fil Islam, nínú ẹ̀sìn Islam, ń tà ń pè bẹ́ẹ̀.
الخروج من أرض الكفر إلى أرض الإسلام.
Òun náà ni kéèyàn mọ̀ọ́mọ̀ dàníyàn kó ní ààyè tó wà tí ń jáyè tí wọ́n ń di lọ́wọ́ àti sin lọ́hùn, tí ń jáyè bí wọ́n ń dà á láàmú, wọ́n ń fara ní wọn ò jọ gbádùn láti máa ṣẹ̀sìn. Kéèyàn wá jáde kó nínú rúùlù bẹ́ẹ̀ kó gbọ̀nà ibi tí ó lọ lọ ṣẹ̀sìn pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tí ò ní sí ìdààmú.
كالهجرة من مكة إلى المدينة.
Ara ẹ̀ náà ni hijira èyí tí Ànábì wa Muhammad ṣe àti gbogbo àwọn sàábé ìgbà náà lọ́hùn, tọ́lọ́hún wá lago pé ẹ wàá kó lu Maka yìí níbi wọ́n dà yín láàmúdé ó tó gẹ́, ẹ máa wá gbọ̀ náà lu Madina lọ, tó fi wá di alimadinatul munawwara, ìlú onímọ̀lẹ̀ tá ànábì kó mọ̀lẹ̀ wá lọ bá wọn lọ́hùn tó di ìlú olókìkí. Ìtumọ̀ rẹ̀ nìyẹn. Wọ́n kà hijrati ba'di sahabati ila al-Habasha. Ara rẹ̀ náà tún ní hijira tí àwọn apá kan àwọn sàábé ṣe ńgbà tí ìpọ́njú náà pọ̀. Allahu akbar.
Allah.
Àwọn ẹni àná nǹkan ṣe wọ́n.
Bẹ́ẹ̀ni.
Wọ́n jìyà, bẹ́ẹ̀ ni ìyà tún jẹ wọ́n. Wọ́n rí ìpọ́njú pípọ̀, wọ́n kan ìbànújẹ́, àmọ́ ìmánì wọn lé, ìgbàgbọ́ wọn jòkó sí rinlẹ̀, iná ni wọn ò fi ṣe ségesège. Ẹ̀rí àwọn náà ti ríjìrá kan léyìí tá ànábì ò bá wọn lọ, òun ni ti ríjìrá ìkóńlù Mákà ńjọ́ náà lọ́hùn lọ sí ìlú Habasha tá a mọ̀ sí Ethiopia. Subhanallah. Wa kanat al-hijratu ila al-Madina
واجبة قبل فتح مكة.
Ẹ̀rí ẹ̀sìn wa rọrùn nísìnyí tí gbogbo a fi ń sùn, á sùn, á wo aago, á sẹ́tì aago ń pé kó jí wa lákòókò yìí. Oorun mélòó làwọn ẹni àná sùn débi tí ojú wọn ń tójú wọn rí pẹ̀lú ìbápàdé tí wọ́n ṣe ìbápàdé rẹ̀ lọ́dọ̀ àwọn ọ̀tá tí ò fi wọn lọ́kàn balẹ̀. Lọ́nà fi wá pàṣẹ rẹ̀, ànábì náà wá ṣe hijira kó Mákà lọ sí ìlú Màdínà.
Bẹ́ẹ̀ni.
Hijira sì wá ń jẹ́ hijira ìkó ní ìlú tí ẹ̀sìn ò rọrùn, ìkó ń lu kiri yó lọ sí ìlú ibi tẹ́sí Ìsìlámù ti rọrùn láti sìn.
Allah.
Ànábì wá di ẹni tó ṣe hijira náà lọ́hùn nítorí pé àṣẹ Ọlọ́run ni tọ́lọ́run pàṣẹ rẹ̀.
Allah.
Ọ̀ràn ìyẹn ni nígbà náà lọ́hùn. Àmọ́ ń gba ìṣẹ́gun wá dé bá wa mùsùlùmí tí wọ́n ṣe àṣípayá ìlú Mákà tó di ẹ̀sìn, tó di ìlú ẹ̀sìn tí kò sí kiri yóò kò sí tún àwọn ẹbọ kankan bẹ̀ mọ́. Ńgbà tó ti wá dà bẹ́ẹ̀, kò tún sí yíyá bẹ́ẹ̀ ni mọ́. Falama futikati Makkatu
أصبحت دار الإسلام.
Ẹ̀rí ńgbà wọ́n ṣe àṣípayá ìlú Mákà tí wọn ò gba àwọn ẹlẹ́bọ láyè mọ́, tí wọ́n pàlẹ́ gbogbo wọn ra wọn rán ni, tí wọ́n pàlẹ́ wọn mọ́ kó ń lu Mákà, tí Ìsìlámù di ìlú tó mọ́ tónítóní fún ẹ̀sìn àti ìgbọ́ Ọlọ́run gbọ́. Asbahat darul Islam.
Ìsìlámì.
Ó fi wá di pé anabi kó ń lu Madina, ó wá ṣe àṣípayá ìlú Maka. Maka wá di ìyá ìlú ẹ̀sìn Islam.
Allah.
Ó di ìlú ẹ̀sìn tó jẹ́ pé Bó ti wù kíyàn mẹ́sìn sìn kó máa mọ Ọlọ́run sì tó, ó ní láti máa jàrá àti lọ bẹ ilé Ọlọ́run náà wò. Ẹ̀rí Mákà wá di ìlú ẹ̀sìn ńlá. Ìdí ni ẹ̀rí nínú àgbọ́yé ọ̀rọ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní la hijrata ba'da al-fath.
بعد الفتح ولكن
Ńgbà tí wọ́n ti wá ṣe àṣípayá ìlú Mákà, kò tún sí pé hijira ọ̀ràn yẹn kan tún wà mọ́.
Walakin jihad.
Walakin, ṣùgbọ́n tó ṣẹ́kù fún èmi àtiwọ́ náà, ìrẹ́ tó ń gbọ́ mi, Jihadun
Wa niyyatun.
ونية.
wàníyàtun, ẹni pé ìṣẹ́gun ó yẹ káwa máa wá jagun, ìjagun ló kàn tá à nígbà àwọn kiri yóò láyè débi pé wọ́n ní wọn lára pé afẹ́sákò ń lu wa, kò séyìí nì mọ́. Ìlú wa náà láti máa ṣẹ̀sìn. Bí kiri yóò kan bá fẹ́ ṣe pálapàla, ìwọ̀nba agbára tá a bá ní a fi dojú ìjà kọ. Wàníyàtun, pẹ̀lú àníyàn tí ó sì rinlẹ̀ pé Ọlọ́run la fi ń sìn, tí kò ní jẹ́ pé a fi ń da ẹ̀sìn rú. Ìdí nìyẹn Ànábì á ní wàíza stunfirtum, wọ́n bá wá pé pé ogun yá o, báwọn aṣáájú yìí bá pariwo ẹ̀ǹdẹ́ ńlẹ̀, àwọn kan fẹ́ di alọ́ àti jẹ̀sìn, ẹjẹ́ á fi gbogbo wọn bá ń dání àfi bá wọn yà. Bẹ́ẹ̀ bá gbọ́ bẹ́ẹ̀ ńkọ́, fàǹfìrù, ẹ jáde kẹsì mọ̀ pé ogun yá.
Zero.
Ìyẹn ìtumọ̀ ń tà ń pè ní ìkóńlù ibi tí ẹlẹ́bò ti fi wá lọ́kàn balẹ̀, wá lọ sílùú ibi tá a ti ṣẹ̀sìn pẹ̀lú àlàáfíà.
Allah.
Láfi dárúkọ hijira kan èyí tí àwọn sàábé ṣe. Wọ́n lọ Habasha. Kínní ni ríyà hadathun tarikhiyun islami, ìtàn kan ní tí kò lè parẹ́ mọ́ láéláé, ìtàn tó di mẹ́sì Islam ni ìrìn àjò táwọn sàábé ìjọ náà rìn kó lu Maka, ń gba àwọn alágbára lu Maka ń pọ́n wọn lójú, tójú wọn rí mọ̀ bó tá ànábì orí nǹkan ṣe sí. Ànábì wa ní ẹ yóò wá fi ìlú lẹ̀ fún wọn kẹ wọ́n nàgbà lọ sí ìlú Habasha. Yuqsadu bihi hijratu ba'dil muslimina al-awail.
من مكة إلى بلاد الحبشة.
Ẹ̀rí naam. Èyí ni pé wọ́n kọ àwọn mùsùlùmí apá kan wọn nínú àwọn mùsùlùmí àkọ́kọ́ láwọn tí wọ́n gba Islam.
نعم.
Wọ́n wá kó lu Mákà lọ́dún náà lọ́hùn.
بسبب ما كان يلاقونه من إيذاء من زعماء قريش.
Nítòsí mú wọn rìnrìn bẹ́ẹ̀ tí wọ́n kó lu Mákà, wọ́n fi wá dẹni tí wọ́n ń lọ sí ìlú Habasha. Wọ́n lọ ìlú yìí lẹ́ni tí ntí ojú wọn rí ó lè pípọ̀, Ntí apá wọn ká kò ran àti mọ faradà yàmọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ṣe alábàápàdé oníranran fìtínà, àgbákò fìtínà, ìyọnu tí ń fẹ́ máa mú ní kúrò láyé léríṣiríṣi. Wọ́n bá a pàdé lọ́dọ̀ àwọn ọ̀gá ọ̀gá, àwọn aṣáájú ìran Kùrẹ́ṣí. Wọ́n fojú pọ́n wọn tààrà.
والله.
Lànà bìfì anáyà.
فدعاهم النبي للخروج إلى أرض الحبشة مادحا ملكها.
Askamatu Najashi lànàbì fi wá ń sọ fún wa pé ẹ wá gbéra, ibo lẹ́wà lọ báyìí o? Ànábì rí i pé ìlú tí wọ́n lè lọ tààrà ó fi rọ̀ wọ́n, tààrà ó dẹ̀ wọ́n, iná ní ìlú Habasha.
الله.
Nítorí kí ni? Ànábì wòlú náà, ó sì wọ ọba abẹ ńjọ́ náà. Ànábì á níbi tí mò ń rán yín lọ yìí,
بأنه ملك
ọba dáadáa kan bẹ́ẹ̀ mẹ́.
لا يظلم عنده أحد.
Ọba tí mẹ́mẹ́ ni Ọlọ́run fi sọba mẹ́ jẹ́ á, ó jẹ́ ọba dáadáa, kì í ṣe àbòsí, kò gba àbòsí láyè, bó ṣe jẹ́ pé kì í sì máa bẹ láyè rẹ̀ kẹ́nìkan ṣàbòsí fún ọmọ làkejì rẹ̀.
فخرج عدد من المسلمين.
Èdè ni ẹ̀ta fi rí mélòó kan nínú àwa mùsùlùmí tí wọ́n wá gbéra ńjọ́ náà lọ́hùn láti kó lu Maka ila ardil Habasha, láti lọ sí ìlú Habasha.
Bẹ́ẹ̀ni. في رجب من العام الخامس بعد البعثة.
Hijira àkọ́kọ́ tó wáyé nínú tàn ìní kó lu Maka lọ sí ìlú Habasha. Èyí ni wọ́n wáyé nígbà wọ́n gba Ànábì Muhammad dìde lójíṣẹ́ tí ń di ọdún karùn-ún. Ànábì di òjíṣẹ́ nígbà tí fi ń pé ọdún karùn-ún ìnìkíní ní wáyé, tí ń jẹ́ pé ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀sìn Islam. Ó jẹ́ àkókò kan tó jẹ́ pé ara ni gbogbo àwọn tí wọ́n gbà fàǹgbà náà, tí wọ́n gbà fẹ́sìn Islam. Lànà fífi ní ẹ̀ wá gbéra. Àwọn mélòó wá níjọ́ náà?
وكانوا 11 رجلا وأربع نسوة.
Bẹ́ẹ̀ ni, wọ́n ju 11 lọ, 11 ni wọ́n láwọn ọkùnrin. Lẹ́yìn náà àwọn obìnrin tó kún wọn níjọ́ náà lọ́hùn, mẹ́rin péré ni. Ẹ wo nǹkan, wọ́n fi ìlú lẹ̀, wọ́n fi ìyàwó lẹ̀, wọ́n fi ọkọ lẹ̀, wọ́n fọmọ lẹ̀, wọ́n fi bùkátà wọn lẹ̀, wọ́n jẹ, wọ́n mu, wọ́n fi gbogbo yìí nílẹ̀.
Wọ́n wá ti torí Ọlọ́run àti ẹ̀sìn Islam, wọ́n fi kó lù lọ sí ìlú tí wọn ò tí ì dérí, tí wọn ò mọ nǹkan fẹ́ lọ bá pàdé mẹ́. Bàbá lógún ń bẹ lónìí ní sẹ́dá kún mélòó nu wa làwa tá a jáde?
Kò sí.
Ni mo fi ní ẹ̀sìn làwa ń jẹ, ara wa ń dán. Nínú ìtàn àìmọye ń tara rẹ̀ ń dán torí nǹkan ṣe, ọ̀wọ́ gbàfà gbogbo àwọn ẹni rẹ̀ tí wọ́n ń kẹ́ wọn dáwọ́ kẹ́ rẹ̀ dúró. Ara wọn náà ni wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀. Mus'ab bunu Umair, ó yá ìlọ́mọkùnrin, àmọ́ bàtà wọn pàdé wájú torí ìdílé wọn lọ sí ìlú Habasha ńjọ́ náà.
وأمروا عليهم عثمان بن مظعون.
Ẹ máa wá lọ sí Habasha, ànábì ń tètò pẹ̀lú wọn. Ìwọ Usman ọmọ Maz'un, ìwọ ni mo fi so lórí wọn, ìwọ ni ó lídìí wọn, ìwọ ni kò jẹ́ aṣáájú wọn lépa lílọ náà. Gbogbo tí ó máa fẹ́ nídìí pé ká béèrè nípa rẹ̀, ìwọ ni kí wọ́n máa bi. Gbogbo tí ó máa ta lọ́gá yín, ta láṣáájú yín, ìwọ jẹ́jẹ́ pé ó jẹ́ aṣáájú láàrin wọn. Ànábì tó bẹ́ẹ̀ fún wọn.
ثم بلغهم وهم بأرض الحبشة أن أهل مكة أسلموا.
Wọ́n wá dé ìlú Habasha gẹ́gẹ́ bí ètò Ọlọ́run pẹ̀lú ètò tá Ànábì wa Muhammad bá wọn tò. Ńgbà wọ́n wá dé ìlú Habasha, níbẹ̀ náà ni wọ́n wá gbúrò pé gbogbo àwọn aráàlú Mọ́kà ti wá dáwọ́ lẹ́fún ẹ̀sìn Ìsìlámù. Wọ́n gbọ́ pé gbogbo àwọn ìlú Mọ́kà ti wá di mùsùlùmí, ìró bẹ́ẹ̀ wá kàn wá bá wọn ní ìlú Habasha tí wọ́n lọ.
فرجع بعض منهم إلى مكة فلم يجدوا ذلك صحيحا.
Bọ́rọ̀ bá ti wá rí bẹ́ẹ̀, kí la fẹ́ dún lù ń lù sí? Wọ́n bá a bá rí nínú apá kan nínú abáṣẹ padà ńgbà tí ìlú Mọ́kà ti wá fara rọ tó tutù dáadáa, nítorí gbogbo wọn ti wá gbàgbà ẹ̀yà padà lọlé, láfi rí mélòó kan nù wọn. Mélòó ni wọn náà? 11 àti mẹ́rin. Mélòó náà tún wá padà bá ẹ̀jẹ̀ á padà sílé, ilé tí wá tutù báyìí, ẹ̀yìn lè ro tiwọn. Kí ni wọn adé Mọ́kà sí? Nǹkan bá tún yíwọ́ lóye pé fẹ́ẹ̀kì ni ìró tó wá bá wọn méjì sí ni lára gbogbo àtàbà gbúrò nǹkan nínú kó jẹ́ pé wọ́n bá fún wa nírò nǹkan kó jẹ́ òdodo àbí kó jẹ́rọ́, ọ̀kan wá wáyé nu méjèèjì wá jẹ́ pé irọ́ ló já sí.
فرجعوا.
Àtúwárí nu wọn wá padà wá àti bí pé Ìsìláàmù ti wá rinlẹ̀ Mákà, wọ́n bá tún sá padà.
وسار معهم مجموعة أخرى إلى الحبشة.
Habasha. Habasha tún yá lẹ́lẹ́kejì. Àmọ́ ńgbà tí wọ́n fi wá padà sẹ́yìn pé àwọn tó ń padà lọ Habasha, àwọn tí wọ́n bá kó mẹ́ wọ́n pọ̀ díẹ̀.
83 رجلا.
Òǹkà wọn jọ́nà lọ́hùn 83 èèyàn ó tún lé mẹ́ta, 83 personnes.
وزوجاتهم.
Fi kún àwọn ìyàwó wọn táwọn náà tẹ̀lé wọn lẹ́yìn.
وأبنائهم.
Bẹ́ẹ̀ náà tún ni atúwárí nínú àwọn ọmọ wọn táwọn náà ṣọ ọlọ́jọ̀jọ̀ ẹ̀sìn Ìsìláàmù tí wọ́n lọ sí ìlú Habasha.
على رأسهم جعفر بن أبي طالب.
Ǹgbẹ́ ǹgbà tí wọ́n wá ṣe sú tó di pé èèyàn 83 ni wọ́n ń lọ, ànábì tún wá wò ó pé tó ta láfiso lórí yín nísìnyí o. Ǹjẹ́ ìwọ tá a mọ̀ ní Jafar ọmọ Abi Talib, ọmọ òǹkùnrin ànábì, wọ́n gbéra wọ́n ní kó máa jẹ́ aṣáájú wọn tó máa darí wọn lọ, lòun fi bọ́ síwájú jọ́nà lọ́hùn. Wọ́n lọ ìntàfẹ́ wà lónìí pé ìlú ẹni tíyàn wà bó ti wù kí nǹkan máa yíwọ́ mẹ̀sẹ̀ mọ̀ pé ìfọ̀kànbalẹ̀ díẹ̀ ó sì fẹ́ wà ńbẹ̀ ju bòmíì lọ. Kò wá rí bẹ́ẹ̀. Ibòmíì náà tí wọ́n wá lọ yìí, àyè gbà wọ́n, ọ̀kan wọn sì balẹ̀, tòun ti bẹ́ẹ̀ yà ò dúró. Kí làwọn sàábé wá rí kó tó di pé wọ́n ṣe hijira? Wọ́n ṣe alábàápàdé àníwá muta'addidatun minal adha, oríṣiríṣi ìpọ́njú kọ́lọ̀ oríṣiríṣi ní ìpọ́njú tí wọ́n bá pàdé níbi pé la ilaha illallah Muhammadu Rasulullah. Alákọ̀ọ́kọ́ nínú àwọn tí wọ́n ṣe ìbápàdé rẹ̀, at-ta'dhibul jasadi. Wọ́n bá wọn láwọ̀ jẹ́, wọ́n lu àfáìsùmẹ̀lú, wọ́n lu kísà sí àwọn sàábé lára lọ́dún náà lọ́hùn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá wọn lára jẹ́ tíyàtíyà.
Allahu Akbar.
Lára àwọn tí wọ́n fi àfi ṣe léṣe.
كخباب بن الأرت.
Ara rẹ̀ náà ni ọmọ ìyá wa nínú ẹ̀sìn, àfáà wa àgbà, Ṣéwù wa Habab bọ́nù al-Arath.
Khabbab ibn
الذي عذب بشدة حتى ترك الإسلام.
Ọmọkùnrin tá a wí yìí, Hababu yìí, lára àwọn tí ìtàn kò lè parẹ́, a máa pàtàn wọn lọ ní fìdíjọ́ àlùkìyàmà. Orí kísà ìyà wọ́n fi yà jẹ́. Nínú ìyà tí wọ́n fi jẹ́, wọ́n jẹ́ kó yé wa pé ara náà pọ̀ púpọ̀, ìnira náà ó pọ̀ púpọ̀. Kana Hababu bun Arat mina sahabati lazina udhibu bishiddatin bisababi islamihim.
Wọ́n ló jẹ́ nìkan tí wọ́n fìyà jẹ nítorí pé ó fa ẹ̀sìn Islam mara. Wa kana yuta mukabbalan ila sahara Makkata allati la talfahu bisharri ash-shadid.
بالحر الشديد.
Ǹjẹ́ kí ni máa ń ṣẹlẹ̀? Wọ́n á máa Khababu ṣe olóògbà fọlọ́ ni ẹ̀yà gbogbo wa ni wọ́n ti gba ẹ̀wù lọ́rùn ẹ̀, wọ́n wá so ń ṣẹ́kẹ́ṣẹkẹ̀, wọ́n so lọ́tún so lọ́sì, wọ́n á gbé jáde lọ́sàn gangan. Gbogbo àná la sì mọ̀ òtútù tó nǹkan kan Mọ́kà, ìlú olóru ni, ìlú òru wà tààrà lọ́sàn gangan, nú òrùn nú òru, wọ́n wá wọ́ bàbá yìí jáde. Wọ́n ti so ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ní ó di gbangba ìlú Mọ́kà, ní pápá ìlú Mọ́kà. Wọ́n tún máa wá fẹ́ iná, wọ́n mọ tí wọ́n fi ń fẹ́ náà lù tó jẹ́ pé iná gbígbóná ni, ọ̀tọ̀ ní tí ooru, ọ̀tọ̀ ní tí oòrùn, wọ́n ń fi ìyà náà jẹ́. Fayada'u al-mushrikuna khadidatan muhammatan ala ra'sihi wa zahrihi. Àwọn mùsùlùkí, àwọn olùṣẹ́bọ, àwọn ọ̀tá ẹ̀sìn Islam jọ náà, wọ́n a máa lọ kó náà, wọ́n gbé irin, wọ́n gbé wọnú náà lọ, kíní ni wọ́n wá kẹ́ ẹ̀, yóò gbóná, wọ́n wá gbé bẹ́ẹ̀ bí ayé ni wọ́n fi máa bà á lérí, wọ́n fi máa bà á ní gbogbo ara.
Allahu Akbar.
Wọ́n wá ń fìyà jẹ bẹ́ẹ̀. Wọ́n bá dọ́dọ̀ rẹ̀ ńkọ́, yóò ní ashhadu an la ilaha illallah, nǹkan Ọlọ́run náà lòún gbà fún sẹ́. Wọ́n wá ní lẹ́nu pé ìyà ni ò tí ì tó ẹ dáadáa, bí ìyà wa tó ẹ níṣẹ́ ó pọ̀ òun dà. Ọkùnrin yìí wá padà, thumma yulqa ala an-nari fayutfi'uha shamu zaharihi. Subhanallah. Wọ́n wá gbé bẹ́ẹ̀, wọ́n tún wá dáná, wọ́n gbé jù sínú náà. Gbogbo àwọn bí ọ̀rá ara rẹ̀, àwọn tìmùtìmù ara rẹ̀ tó sára ni, òun ló wá pa iná náà kó lára rẹ̀. Subhanallah.
Allah.
Allahu Akbar.
Wọ́n wá wà ní ìyá yìí, indama balaga ta'dhimu bi Khabbabin mablaga, ńgbà tí ìyàwó tó yà lára Khabbabu yìí, ishtaka ila Rasulillah
Sallallahu alayhi wa sallam.
Ẹ òjíṣẹ́ Ọlọ́run, ọ̀dọ́ rẹ̀ ló yá báyìí.
Ma yulaki.
Ìgbà tó wá rí ní tí ara rẹ̀ ò fara mọ́, ó wá gbọ̀nà ọ̀dọ̀ àná Muhammad lọ láti lè lọ ní anábì o, níbi ilẹ̀ wa òjíṣẹ́ Ọlọ́run, mẹ́tàlá ń ṣẹlẹ̀, abóòwò ara mi ni, òrí máa ń ṣe ń fìyà jẹ mí ni. Ala tastansir lana, ọ̀rọ̀ àbá abẹ́ Ọlọ́run pé kí àránṣẹ́ Ọlọ́run ó tètè dé báwa képe Ọlọ́run, ìyà yìí pọ̀.
Ala tad'u.
Ala tad'u lana, ala tad'u Allaha lana, báwa bẹ Ọlọ́run, báwa sọ fọ́lọ́run pé kíní ìfẹ́ máa pọ̀ jù, báwa kébò sí wa fọ́lọ́run, kọ́lọ́run ó tú wàálẹ̀ kó gbà wàálẹ̀.
Allah.
Sallallahu alaihi wasallam.
Qala sallallahu alaihi wasallam, ṣùgbọ́n ànábì wa Muhammad sọ fún wa, ń ṣàrọ̀wọ́ kan fún yín fún wa pé ìrẹ́ Khabbab, sùúrù ló ṣe o. Kana ar-rajulu fi man qablakum.
Yughfaru lahu fil ardi fayuj'alu fihi.
Tí ẹ lórí tó ń sọ̀rọ̀, àwọn ẹni àná náà táwọn Ọlọ́run gbọ́ ń tójú tí wọ́n rí ju èyí lọ.
La ilaha
A rí inú àwọn ẹni àná tó yẹ pé ọwọ́ kúgbà fọlọ́ ni wọ́n bá sì wá kòtò. Ńgbà wọ́n wá kòtò yìí, wọ́n gbé jù sínú kòtò.
Fayujahu bil minshari.
Wọ́n á lọ mú irin tí máa ń lẹ́nu ní tí àwọn agbẹ́gi fi máa ń gbẹ́ pátákó, tí wọ́n fi máa ń la pátákó, tí àwọn oní Faransé ń pè ní sí. Wọ́n á gbé kiri ní fayúdọ̀ wọn la, wọ́n á gbé sí eré ọkùnrin táwọn wí lódì tí wọ́n bá ń gé e lérí.
Allah.
Wọ́n ń gé e lérí.
Fayushakku bithnatain.
Wọ́n á gbé irin ní wọ́n gbé ní wọ́n fi pín sí méjì.
Wa ma yasuddu dhalika an dinihi.
Tó ń ti bẹ́ ọkùnrin náà kúkú lòun fẹ̀ sílẹ̀, ó gbọ́dọ̀ ké, ó sì lóhun tí wọ́n sì mélòó nu àwa tó ní ta lè faramọ́ sùúrù bẹ́ẹ̀ tí wọ́n ní irin ní kódà kó má ti di bí wọ́n fẹ́ gé wa lérí, ìwọ̀n bá gbé kankan máa ti ọbẹ̀ bọ náà ní ká sì máa fi ba gbé ibi tí ó gbé nípa báyìí, ká máa fi wọn bá ẹnì kọ̀ọ̀kan ìdá ìṣe àwa tó ní yìí.
Allah.
Ìgbàgbọ́ wọn ò tó nǹkan kan wọ́n tán sí fún àwọn ẹni àná, wọ́n rẹ lérí papọ̀ mọ́ gbogbo ìṣàn erí ẹ̀rí. Ànábì wa sọ fún pé tòun ti bẹ́ẹ̀ kò kúkú padà ń bí ẹ̀sìn.
Allah. Wa yumshatu bi amshati al-hadid.
Gbogbo náà láti mọ̀ pé bàbá ṣe tá àti yarun, ìyarun ni ìyarun ń jẹ́ tá a fi ń yarun. Tọkùnrin tí ànábì ń pìtàn ẹ̀yọ́ ní tiẹ̀ bíi ti bẹ́ẹ̀ kọ́ o.
Amshatul hadid.
Lọ́dọ̀ tiwa bàbá rí ìyarun nínú kó jẹ́ wọ́n fi kése àbí kó jẹ́ pátákó.
Bẹ́ẹ̀ni.
Àti ìyarun tí wọ́n ṣe látara rin ń bẹ.
Allah.
Ní ìyarun tó yẹ pé yóò máa ya gbogbo agbárí, òun ni wọ́n tún fi ń ya eré fún.
Ma duna lamihi min azmi.
Bí wọ́n ṣe ń yarun fún pẹ̀lú ìyarun onírin yìí, Gbogbo ohun tó jẹ máa wọ ara, tó jẹ mọ́ ẹran ara, edérí egungun àti gbogbo iṣan kìíní ni àfa gbogbo ẹ̀yà kó lágbárí náà.
وما يصد ذلك عن دينه.
Anábì ń sọ bẹ́ẹ̀ fún àbámu pé tòun ti bẹ́ẹ̀, ẹni tá a kúkú ń pìtàn rẹ̀ fún yìí kò kúkú fẹ̀sìn lẹ̀, ó kúkú ń fara mẹ́sìn náà ni.
والله لا يتمنى هذا الأمر.
Torí ìdí eléyìí, anábì ń sọ wá pé òun fọlọ́hún búra lérè tí ń kàn yín yìí, Ọlọ́run ti fẹ́ dé tí ìrọ̀rùn ó dé.
حتى يسير الراكب من صنعاء إلى حضرموت.
Ẹ̀rí anábì ń pa lówe pé a wà padà rí ẹni tí ó rí nǹkan gùn báyìí tí ó kò ní ìlú Sana'a, yóò lọ sí ìlú Hadramaut, la
لا يخاف إلا الله.
Tí ó sì jẹ́ pé Ọlọ́run náà ní ń bẹ̀rù, kò ní tìtorí ọ̀tá kópa òun dà.
أو الذئب على غنمه.
Tó sì jẹ́ pé kò ní bẹ̀rù pé àbí pẹ̀lú ìgbàgbọ́ tó ń tóun ní nísìn, gbogbo ohun tó ní gẹ́gẹ́ bí àwọn àgùntàn káwá ní ìkòkò kan ó jẹ́, ìgbàgbọ́ bá súnyà débẹ̀, gbogbo nǹkan ní ẹni yóò sì wà dáadáa.
ولكنكم تستعجلون.
Ànábì wa ń sọ fún àwọn kí ló ń kánjú sí, ṣe sùúrù, èyí tó ṣe yìí, èyí tó ṣe àwọn ẹni àná ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Torí ìdí eléyìí, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ti Khababu Lawi ni wọ́n sì pọ̀ bẹ́ẹ̀ láwọn tó jẹ́ pé ojú wọn ó rí màá ń bo nínú ẹ̀sìn Islam.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí ọ̀kan ni ẹni sìn à ń pe fámìlì kan, Yasiru ọkọ ìyàwó, Sùmáyà ìyàwó ọkọ, Amaru ọmọ tí ọkọ àti ìyàwó bí. Bẹ́ẹ̀ ni Amaru yìí náà tún wá aláàbúrò kan à ń pè ní Abdullahi ibn Yasir.
Yasir.
Ṣé rí gbogbo fámìlì yìí, ntí wọ́n bá pàdé nínú àgbákò ìyà nítorí pé wọ́n gbẹ̀sìn Islam wọ̀, wọ́n gba Ọlọ́run gbọ́, àlè ká tán. Ẹ̀rí àwọn ẹni tí wọ́n jẹ́ olórí wọn tó jẹ́ ọ̀gá wọn, Banu Makhzum, wọ́n bínú sí wọn ní ìbínú pé kí ni wọ́n gbẹ̀sìn fún.
شديدا.
Wọ́n sọ́bù alayhim al-adhaba sabban.
عليهم العذاب صبا.
Oríṣiríṣi ìyà, àgbákò ìyà ní ìyà tí ò ṣe é faramọ́ ni wọ́n gbé pàdé wọn. Ẹ̀rí àfáwọn àgbàbọ́nà Hisham tó jẹ́ apá ìtàn tá a mọ̀ mọ́ apá ìtàn nípa ìgbésẹ̀ ayé ànábì nínú tán tiẹ̀ tó pa ni pé.
Sallallahu sallam.
وكانت بنو مخزوم يخرجون بعمار بن ياسر.
Ẹ̀rí. Wọ́n ní Banu Makhzum yukhrijuna bi Ammar ibn Yasir, wọ́n á máa gbé Ammar jáde, Ammar ọmọ Yasir, wọ́n gbé jáde, wọ́n gbé bàbá rẹ̀ jáde, wọ́n wá gbé ìyá rẹ̀ jáde.
وكانوا أهل بيت إسلام.
Nítorí kíni? Nítorí pé wọ́n gbà fà, wọ́n ṣe Islam, wọ́n gbà pé kò sí ọba kan àyàfi Allah. Idh khamiyat àbí idha khamiyat zahira, bó bá dọwọ́ ọ̀sán gangan tó yẹ pé ibìkan ò ṣe é ferí pamọ́ sí, tóórùn ó ti ràn gbọ́n, àwa náà sì máa ń mọ irú oòrùn tí mẹ́lùú Mákà, wọ́n wá gbé wọn jáde.
يعذبونهم برمضاء مكة.
Wọ́n máa fìyà jẹ gbogbo àwọn ẹbí bàbá, ìyá àtàwọn ọmọ méjèèjì. Wọ́n fìyà jẹ wọ́n, kó wọ́n máa lù wọ́n, wọ́n wá ní kí oòrùn kó máa lá wọn làkúlà.
Allah.
Arọ́mùlàhár, bẹ́ẹ̀ ni èèpẹ̀ gbóná, min shiddati hararati shamsi, gbóòrùn bá ti wá rìn títí àtìlẹ̀ àti gbogbo èèpẹ̀ ẹbẹ̀ ntí máa ń gbóná ní gbogbo wọn máa pò kẹ̀kẹ̀kẹ̀ báyìí.
فيمر بهم رسول الله.
Wọ́n wà nú ìyà yìí àjẹjẹ tán yà ní gbogbo ojoojúmọ́ ni wọ́n ń fara ní tẹ́lẹ́gbà fún bí ọ̀bẹ ilé dárúkọ Láàtà àti Uzza, tí wọ́n bá lọ dárúkọ la ilaha illallah, wọ́n kó sí yà ni. Nínú yà yìí, ànábì òsì àárín kan ṣe bá ànábì bá kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn, ànábì wọn máa sọ fún pé
صبرا أهل آل ياسر
fa inna maw'idakumul
الجنة.
Sabran ala Yasir, gbogbo ẹ̀yin ará ilé Yasir.
صبرا.
Ẹ kú sùúrù, sùúrù náà tẹ́ ti ń ṣe náà nìkan máa ṣe. Ẹ má jọ sún yín.
صبرا آل ياسر.
Sabran ala Yasir
فإن موعدكم الجنة.
Gbogbo ń tójú rí ẹ bẹ́ẹ̀ bá wọnú àlìjáná ní ẹ gbàgbé gbogbo ẹ̀.
La ilaha illallah.
Ìpàdé wa àtẹ̀yìn inú àlìjáná ní ayé ìkọlà ń bọ̀, a fẹ́ kọjá láyé bọ́ sálìkìyàmà ni.
Bẹ́ẹ̀ni.
Àlìjáná ó mú yín gbàgbé ẹ kú sùúrù, ẹ kú gbígbà fọlọ́, ẹ kú àtẹ̀mára, ẹ kú àmúmára. Ànábì máa ń sọ bẹ́ẹ̀ fún wa.
Iqtuluha.
Ẹ̀yin bàbá wa, ìyá wa, lára wọn àkíyèsí tó yẹ ká ṣe nípa gbogbo àwọn sàábì àná, ara rẹ̀ náà la ti ń gbọ́ yìí.
Al-Islam.
Àfi ọlá Ọlọ́run, àfi bẹ́ Ọlọ́run, gbogbo àwọn sàábì náà, Ọlọ́run bá yọ́nú sí wọn.
آمين.
Ọlọ́run bá àforíjì wọn.
آمين.
Fa amma ummuhu, ṣùgbọ́n nínú ìyá yìí náà wọ́n wà títí ó di pé wọ́n á padà pa ìyá Ammaru yìí tá a mọ̀ ní Sumayya.
وهي تابى إلا الإسلام.
Kí sí kí ló mú wọn pa? Nítorí pé ó gbà fọ́lọ́hun ni. Wọ́n padà pa nítorí pé kò fẹ́ fẹ̀sìn Islam lẹ̀. Ẹ rí ìtàn jẹ́ àmọ̀ pé máta Yasir, Yasir tí ń jẹ́ bàbá Ammar, ó kú.
من شدة العذاب.
Látara àjẹjẹ tán àyà tójú tiẹ̀ náà rí. Kíní yẹn ló wá báyà ó nú jẹ́. Wàgìlázọ́t muratuhu Sumaya, ó sinú bí ń jọ yìí, radiyallahu anha, ọlọ́mọba ayọ́nu sí alikọ́ lẹ́lẹ́ Abi Jahl ló bá wá sọ̀rọ̀ tí ò da sí eléri ibú ìjọ náà tó pọkọ ẹ̀. Ta ló sì pọkọ ẹ̀ náà ní Abu Jahali la'natullahi alayhi.
Àmín.
Ǹjẹ́ kí ló ṣe? Fata'anaha Kubuliha fi kubuliha bi kharbatin fi yadihi famatat.
في قلبها.
Wọ́n ní irin kan mẹ́ lọ́wọ́ ẹ̀ lọ́hùn ńjọ́ náà lọ́hùn. Irin yìí ló ti bọ̀ ó tí ó tó ogun ní irin yìí gba ọ̀kan kan ojú ara báyìí ló sà fi pa Ó fi pa Sumaya ńjọ́ yìí nítorí pé áá ìwọ tí ọ̀rọ̀ ò sí lẹ́nu ẹ̀, ó tún wá gbójúgbóyà, ó fẹ́ sọ òṣì ọ̀rọ̀ fún mi nítorí pé òun pa ọkọ rẹ̀.
Allah.
Bó ṣe pa Sumaya ni ẹ. Ìtàn wa jẹ́ kó wá mọ̀ pé Sumaya tí wọ́n pa ńjọ́ náà, wàhíyá awwalu shahidatin Òun ni obìnrin àkọ́kọ́ tí wọ́n pa sójú ẹ̀nà Islam.
في الإسلام.
Ọlọ́run o, àtàwọn ẹni tá a ti dárúkọ àtàwọn ẹlòmíín náà tí ń bọ̀ lẹ́yìn tá a dárúkọ wọn, Ọlọ́run bá yọ́nú sí wọn.
Àmín.
Àwa náà tá à ń tọrọ fún wọn, Ọlọ́run o, má ṣe kọ́ àwa náà má ṣe kó yọ́nú sáwa náà kó tó pa wá.
Àmín. Àmín.
Bihaqqi la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ọlọ́run.
Alhamdulillah.
Àlékún kí Ọlọ́run, àlékún kí Ọlọ́run, Ọlọ́run bá ṣe fà nàbí wa Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Ayọ́mọ̀ ya wa mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ojúlówó ọ̀rọ̀ ní tá ń gbọ́ tá a fi dá mọ̀ pé àwọn ẹni Ọlọ́run àná ojú wọn orí pípọ̀, ara wọn ó gba ìyà kísà, ló fi wá di pé ipò wọn ga pípọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ànábì ò sì ní sọ̀rọ̀ kẹ́ má bàa bẹ́ẹ̀. Ànábì sọ fún wa nù hadisi kan pé àṣàdù nasi bala'an al-anbiya thumma al-amthalu fal-amthalu.
Bẹ́ẹ̀ni.
Àwọn ẹni tí àgbákòyà yóò máa kàn láyé jù iná ni gbogbo àwọn ẹni Ọlọ́run, pàápàá jùlọ àwọn ànábì Ọlọ́run, tí fi ń jásí pé kò sí kan nínú àwọn ànábì Ọlọ́run ọba tọ́lọ́run ọba òmì wò láyé, kò sí kan nínú gbogbo ìjà ànábì tọ́lọ́run ọba òlù lẹ́nu gbọ́rọ̀. Àmọ́ Ọlọ́run ti wá fún àwọn lára tí wọ́n ń fara dà á. Ó kò lẹ́yìn àwọn ànábì Ọlọ́run, ó tún wá kan àwọn tí wọ́n nígbàgbọ́ òdodo sọlọ́run. Ẹ̀rí àwọn ẹni àkọ́kọ́ náà, àwọn tí wọ́n gbà fà, ìtàn dárúkọ wọn, ó pìtàn wọn fún wa. Wọ́n jẹ́ kí a mọ̀ pé ojú wọn rí oríṣiríṣi, wọ́n sì kan àgbákòyà tó fi wá di pé gbogbo ẹ̀ wá rọrùn lónìí nísìnyí.
Allah.
Àwa wá dẹni tí à ń sanra, à ń gbádùn. Kí ni tójú tiwa ti rí nísìnyí tá a ṣìnú bí? Ìyàwó làwa ń jẹ nísìnyí tá a fi lè pìtàn? N tí ń sàwọ́ ojú pé bí owó wọ́n ṣe máa pọ̀ sí, bí ọlá wọ́n ṣe máa pọ̀ sí, èyàn làwa ń sáré sí. Ẹ wá gbọ́ gbogbo àwọn tá ń pìtàn wọn yìí, mélòó nù wọn la gbọ́ pé lówó? Ẹni lówó nù wọn náà fi lélẹ̀, ń fọ̀nà lẹ̀ nítorí ẹ̀sìn Islam.
Allah.
Ẹja tara nì náà ká tara gbogbo ìta ń gbọ́ yìí, káwa náà mọ̀ pé ìsìn Ọlọ́run ló kàn, Ọlọ́run là ń sìn, a gbọ́dọ̀ sìn nǹkan míì mọ́. Ẹ̀sìn Islam a gbọ́dọ̀ fi jáfara.
A sì gbọ́dọ̀ fi ẹ̀sìn Islam fi ṣeré. Lára àwọn ẹni tí ìtàn jẹ́ ká mọ̀ pé ojú wọn rí kísà, ẹjẹ́ àlọ́dọ̀ ọmọ ìyá wa, ó tiẹ̀ dáa tán. Ọmọ ìyá wa yìí, òun yìí ṣe lárúbáwá, aláwọ̀ dúdú bí èmi àti wọn náà ni, ọmọ Ethiopia ni, iná ni Bilal bin Rabah. Ha, ojú tiẹ̀ náà rí kísà. Pípọ̀ àwọn ẹni àná tá a pìtàn wọn, a rí nínú wọn lẹ́nu tó yẹ pé ara rẹ̀ ò ràn yà, tẹ́ pé báyá báyá báyìí yóò yí, yóò pòun dà díẹ̀. Ńgbà tí àwọn kiri yóò jọ́ náà ń fara ni wọ́n pèsè ẹlẹ́gbà fọlọ́ ní bẹ́ẹ̀ bá pa òun dà ẹ jẹ ìyà. A rí nínú àwọn èèyàn tí wọ́n máa padà ní o, àwọn ti gbọ́ láàtà làwọn fẹ́ máa sìn, ń zá ìlà àwọn fẹ́ máa sìn, àwọn òsìn Ọlọ́run mọ́, àwọn ọ̀gbọ́ Ọlọ́run gbọ́ mọ́. Wọ́n wí kíní ní ti ìbẹ̀rù, wọ́n wí kíní nítorí kí wọ́n lè fi wọ́n lẹ̀ kán lè dáwọ́ ọ̀yà dúró. Àmọ́ ńgbà tó wá kan ọmọ ìyá wa Bilal, ẹni Ọlọ́run fi ṣọ̀kan ọ̀gángan tiẹ̀ tí ń jẹ́ aláṣẹ rẹ̀, tí ń jẹ́ olówó orí ẹ̀, iná ni Umayya ibn Khalaf.
Allah.
Òun náà wá ó yẹ yàkuyà nù káfíà jẹ èèyàn. Ó ní lára tààrà. Ẹrú ni Bilal yìí ń jẹ́ fún níbi títí wọ́n ń fìyà jẹ. Ẹ̀rí ìtàn gbé wá bẹ́ẹ̀ pé Bilal ojú rẹ̀ rí kísà. Àgbálọ àgbábọ̀, ìtàn jẹ́ ká mọ̀ pé Bilal wọ́n máa ní àsíá kan tí ò lè parẹ́ nù tàn gbèsè ayé àwọn ọmọ mùsùlùmí, iná ní ahad ahad. Ọlọ́run kan ṣoṣo ní ń bẹ sẹ́, Ọlọ́run kan ṣoṣo ní ń bẹ. Bẹ́ẹ̀ fẹ́ bí pa mí, ahad ahad. Bẹ́ẹ̀ ń fìyà jẹ mí, ahad ahad. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀ní tọ́jú mi, ahad ahad. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀pa mí, ahad. Òun dúró lérí ahad. Bẹ́ẹ̀ rí làfáà àti fífi ń sọ ńgbà tó ṣe tán àti pìtàn rẹ̀ fún wa, ó ní ahadun ahad faridun samad la walidun wala walad wa ma lahu kufuwan ahad wa ma lahu kufuwan ahad. Ahadun ahad faridun
samad la walidun wala walad wa ma lahu kufuwan ahad.
Wa ma lahu
kufuwan ahad.
Wọ́n ní Umayya máa ń gbé, a máa gbé Bilal jáde lọ́sàn gangan, yóò wá sòun náà mọ́lẹ̀, yóò máa wá gbókúta sí nígbà yà nínú òun hanhanhan. Bó bá yá, yóò tún wá dẹ àwọn ọmọ sí pé káwọn ọmọ kan máa lẹ́ lóko, kan máa fìyà jẹ. Bí wọ́n bá ti ń fìyà jẹ, yóò padà kó ń bi ẹ̀sìn tá ní Muhammad gbé wá. Bilal wá ní irọ́ ni wọ́n pa akadó ní àká àná ọlọ́wọ́n ọba kan ṣoṣo ń tèmi.
Faridun samad.
Ọlọ́wọ́n ọba náà lọ́ba kan, iná lọ́ba tí ò níyà, ọba tí ò ní bàbá, ọba tí ò lẹ́bí, ọba tí ò lára, kò ní aláfiwé, kò ní aláfisùn. Òun lọ́ba àná, òun lọ́ba òní, òun lọ́ba tí yóò ní ayé, òun lọ́ba tó lálùkìyámà, òun lọ́ba tí ní kéèyàn lówó, òun lọ́ba tí ní kéèyàn tálákà, òun lọ́ba tí ń tó bá fún ni lèèyàn fi ní ntọ́lọ́run bá fún ẹ lónìí, òun lọ́ba tí ń fún ni, òun lọ́ba tí ń tán ni.
Allah.
Ọlọ́run náà lọ́ba kan ṣoṣo, asọ́wọ́d, òun sì ní ọba àjíronú kan lójoojúmọ́. Èmi rẹ kó wà wà náà láti máa ń tá a béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba lónìí. Ọwọ́ tání kọ̀ọ̀kan wá ń tẹ́ Ọlọ́run náà lọ́ba àjíronú kan, àjíronú bẹ́ẹ̀ bá Ọlọ́run èyí ló kàn nú ètò mi bá ń ṣe é.
La walidun wala walad.
Òun náà lọ́ba tó yẹ pé kò ní bàbá sẹ́, kò sì bímọ. Ibẹ̀ nàná lẹ́ẹ̀tì dàmọ̀ pé kò léwu wà lọ́wọ́ ahad.
Allahu samad.
Lam yalid wa lam yulad.
Wa lam yakun lahu kufuwan ahad.
Èyí náà ni àsíyáta màmá Bilalu ọmọ Rabah. Bilalu tán sára Ọlọ́run, Bilalu bọ́ Ọlọ́run gbọ́ tààrà, òun ò tiẹ̀ yí padà, kò pòun dà. Ó ní títí ẹ̀ fi pọ̀ báyìí, Ọlọ́run ọba kan ṣoṣo náà lòun mọ́ fẹ́ máa ké pè.
Rabbul fadai wad-diya.
Ọlọ́run ọba náà lọ́ba tó dá gbogbo àwòwò sánmà tá a fi máa fojú wo sánmà ránṣẹ́ mẹ́wàá wa ò tó bẹ́ẹ̀ tá a fò tọ́wọ́ wọ́n sì kan sánmà náà.
Wad-diya.
Òun lọ́ba tó wá dá mọ́lẹ̀, ẹ wò mọ́lẹ̀ Ọlọ́run, oòrùn nù ní látijọ́ Ọlọ́run ti gbé bẹ̀, àǹpúlò òun ò jóná rí.
Allah.
Òṣùpá nù ní bó wá tún wá dọwọ́ òru, A tún máa rí ìmọ̀lẹ̀ òru, a máa rí lò. Ọlọ́run lọ́ba tó ní àwọn ìmọ̀lẹ̀ nì.
Wal hawa.
Bẹ́ẹ̀ náà tún ní ẹ̀yẹ wa atẹ́gùn. Alágbára kan ò lè kọjú ìjà di atẹ́gùn kó ń fẹ́ bá atẹ́gùn jà. À ń gbọ́ tá atẹ́gùn fẹ́ àsìfojú rí.
Allah.
Ọlọ́run tó wá dá gbogbo àwọn nǹkan wọ̀nyí, wàlìjámàdì.
Wal jamad.
Ntọ́lọ́run dá tí ń yíra padà, tí ń ní ẹ̀mí pọ̀. Bá a ṣe ń sẹ̀mí nínú èèyàn, bẹ́ẹ̀ lọ́lọ́run tó wá dá àwọn igi, àwọn irúgbìn táwọn náà mí. Ó wá dá àwọn kankan táwọn yìí mí ti wọn.
Allah.
Tó yẹ pé wọ́n wà ní láì lẹ́mìí. Ọlọ́run tó dá náà lọ́ba tó gbà fún.
Rabbu sahab. Rabbu sahab.
Ọlọ́ba tó ní gbogbo ẹ̀sújò, ẹ̀sújò tó sú, bí yóò rọ̀ bí ò ní rọ̀, Ọlọ́run lọ́ba tí ń darí ẹ̀.
Wal ubab.
Ọlọ́run náà lọ́ba tó wá ní kí ó wá di òjò, kí ẹ̀sújò ó yí kó lẹ́sújò, kó di òjò, kó domi tí ó máa wúlẹ̀ fáyé. Ọlọ́run tó dá àwọn nǹkan yẹn, òun lòun bí lálọ́ ń gbà fún.
Wal hidab.
Ọlọ́run wá ní ọba tó wá dá gbogbo àwọn, ẹ bá wọ erílẹ̀ Ọlọ́run, àwọn ìlú kan ń bẹ tọ́lọ́run dá ní dídá pé kí wọ́n ní àwọn òkè ńláńlá, láwọn àpáta ńláńlá, ẹ máa bá pàdé. Ọlọ́run ohun tó wá dá àwọn nǹkan yẹn, òun ní tèmi Bilal gbà fún.
Wal wahad.
Òun wá ní ọba tó yẹ pé ó dálẹ̀ débi pé ẹ débò míì, ẹ rí i pé kòtò ní mẹ́mẹ́. Ó dá àwọn ibì kan, àwọn lọlẹ̀, ó dá àwọn ibì kan, àwọn ga sókè.
Rabbu samai shadaha.
Mọ́rin fún àtànbílà. Ọ̀rọ̀ náà lọ́ba tó wá ó ṣe sánmọ̀, ó tó léra wọn sánmọ̀ méje ni. Ó wá ní ó ṣe wá ní ìpele ìpele, ó wá dá gbogbo ẹ̀. Abáwọn sánmọ̀ ó wá fáyìn. Ọlọ́run wá dá kínní yìí. Ẹ̀yẹ wọn bá àwọn létà kọ́, àìmọye òpó láfi galé kalẹ̀. Ẹ bá náwó sí òpó kan lára àwọn òpó tí ń tó mú sánmọ̀ dání.
Marfu'atan
Bila amad.
Ọlọ́run wá dá sánmọ̀, ó ga sókè, kò wá sí òpó kankan tó mú dání. Allahu Akbar.
Allah.
Sánmọ̀ náà wá ga lọ sókè.
Rabbuna azim
Qahirun.
Láwọn jẹ̀bi.
Qad zaja.
Bilal ń jẹ́ kó yẹn wá rọ́bù náà fi mú bẹ́ẹ̀ bá ọmọ Ọlọ́run lọ́ba fàkì àmọ́ lọ́ba tó tóbi.
Allahu Akbar.
Ọlọ́run ọba tóbi pípọ̀.
Qahirun.
Òun lọ́ba tó jẹ́ pé ó ní kápá, òun lọ́ba lágbára. In tó bá ní ó tẹ̀ ní ó tẹ̀, in tí ò bá tẹ̀ ò lè tẹ̀, in tó bá ní ó jẹ́ báyìí náà ní rí bẹ́ẹ̀.
Lahu jabini qad zaja.
Ọlọ́run náà lọ́ba tí èmi Bilal tí mò ń wólẹ̀ fún, tí mò ń ferí balẹ̀ fún. Èwo ni ti láàtà, kí ni jẹ́ láàtà? Èwo ni ti wùnzá? Ọlọ́run má fi ṣòun kẹ́ ẹ pa òun Bilal, òun ò ní yé kígbe Ọlọ́run ahad.
Allah.
Ọba kan ṣoṣo, ọba kan ṣoṣo. Bí bá ti wá ń wí bẹ́ẹ̀ nínú máa ń bí aláṣẹ rẹ̀ Umaya. Òun wá ń sọ yìí pé.
Sharaytuka ya Bilalu fa anta abdun.
Sàrẹ̀tò káyà Bilalu fàǹtà.
Anta abdun.
Ala dunya kama
kama huwa zalilu.
Aládùnìyà kàmá àwà.
Zalilu.
Sàrẹ̀tò káyà Bilalu ẹ̀ ò gbádùn. Aláṣẹ wí bẹ́ẹ̀.
Sharaytuka.
Bó tẹ̀ yẹ kó nira rẹ ní ìbáṣẹ, èmi kìíní ni mo ní ọ, owó ara mi mẹ́ra ọ́, ara tó bá sì wù mí níbi ẹ̀dá.
Anta abdun.
Ó dá kan mọ orí kan, ẹrú lásán lásán tí ń gbérí Ọlọ́run lásán, Ọlọ́run bá èmi Umaya ló ń bá wí. Umaya ń wí bẹ́ẹ̀ njọ náà.
Ala dunya kama huwa zalilu.
Aládùn ni
Kama huwa zalilu.
Ẹrú mi ló ń ṣe ara tó bá sì wù èmi Umaya ní fi ẹ̀dá láyé orí kan alábùkù yẹ oníyẹ̀yẹ́ alábùkù ń sọ bẹ́ẹ̀ fún Bilal.
Idha mazaktu jismaka min siyati.
Bó o bá sinmi Allahu ahadu tó ń pariwo rẹ̀ ni, èmi Umaya pẹ̀lú Bilal ọwọ́ mi ń fi bọ́ ọ́ lára jẹ́ ìlú ẹ̀ lùkùlù ẹ̀ wò nǹkan ẹ̀ lé mà pẹ̀lú Bilal.
Idha mazaktu jismaka min siyati.
Mo bá ti bọ́ ọ́ lára jẹ́ pẹ̀lú Bilal ọwọ́ mi tí mo fà ẹ́ lára ya.
Faman yahmika minni aw yahulu.
Faman
yahmika minni aw yahulu.
Mo máa ń fìyà jẹ, ta ló fẹ́ gbà lẹ̀ lọ́wọ́ mi? Kò sóńtọ̀ ọ̀hún.
Tí ó ní káyé fi àyẹ kò sẹ́ni tó fẹ́ gbà ẹ́ lọ́wọ́ mi.
Allah.
Èmi ò mọ yàrá tó bá omi ní fi ẹ́ dá wá
إن أزهقت روحك في يميني.
Mo bá lọ ẹ lọ́kulù tí mo já ẹ̀mí náà gbà pẹ̀lú ìyàkó lára rẹ̀.
فمن عنها يذود ومن يزول. فمن عنها يزود ومن يزول.
Ó kígbe gbàmígbàmí, ò sì ní rẹ́nìkan kú gbà ẹ́ lẹ̀.
Allah.
Ìwà ń dá lóhùn báyìí pé Hakirun anta bayna yadaya Ó dà fún ẹ púpọ̀, kò rẹra lẹ̀, kò rẹra rẹ fún èmi Umaya.
Hakirun. fàdà. Allah.
Èmi ní aláṣẹ rẹ, ara tí mo lè fi ẹ́ dá ní fi ẹ́ dá, kò sẹ́ni tó fẹ́ gbà ẹ́ lẹ̀ lọ́wọ́ mi. Ó ní nǹkan alábùkù alábùkù ní wọ́n Bìlálì.
ودع ما أنت فيه وما تقول.
Kò sì sinmi ariwo, kò sinmi wíwíkúwí ẹnu rẹ fẹ́ gbọ́n tó ń wí nìmọ́.
وما تقول.
وإلا ذقت كأس الموت مني.
Zukuta kásálì Mo bá takú pé ó máa dárúkọ Ọlọ́run pé ahadun ní ahad faridun samad láwálìdùn wàlá
صمد ولا ولد
wà má làwọn
كفوا أحد وما له كفوا أحد.
Umaya níbi kò bá sinmi bẹ́ẹ̀ ni wíwí.
ذقت كأس الموت مني.
Sálì mọ́ọ̀tì ń lu ẹtí èmi fúnra ara mi náà ní fi ife ikú ń fún ẹ lómi ikú mu tó sì mọ́ fi gbọ̀nà ọ̀run alákejì lọ.
فما يجديك دين أو رسول.
Lẹ́yìn wá gbàrà á máa wò bó o bá lẹ́sìn kan tó ń pè lẹ́sìn sáà tó máa sìn, á wò ẹni tó fi ẹ̀sìn náà fi mà ẹ́. Àbó òjíṣẹ́ kan tó ní Ọlọ́run rántí ẹ náà, ìgbà náà wo àrà tí wọ́n fi ẹ́ dá.
محال أن أدين لغير ربي.
Bílálù wá ń dojú ọ̀rọ̀ rẹ̀, ó wá dojú ọ̀rọ̀ rẹ̀ kọ ọ̀gá rẹ̀ wáyìí. Ó ní ọ̀gá sáà, ẹ farabalẹ̀, mo ní gbólóhùn mélòó kan tèmi náà fẹ́ sọ.
محال. محال.
Mùhálùn àṣírọ́lẹ̀ ipa kò jámọ̀ nǹkan kan, mùhálùn irọ́ gbáà ni.
أن أدين لغير ربي.
Pé kẹ́mi wá fọlọ́wọ́n ọba ẹlẹ́kìsì nǹkan mi, kò sí tó jọ́, kò sí tí ó gbọ́ Ọlọ́run lọ́wọ́ èmi Bìlálù.
له في كل سانحة دليل.
Mo bá wọn wájú rẹ̀, ó máa dá mi máa ń pé Ọlọ́wọ́n ọba náà kan ṣoṣo ní gbówó ẹ̀yìn rẹ̀, ó máa dá mà pé Ọlọ́wọ́n ọba kan ṣoṣo ní àtọ̀tún, àtòsì, àtòkè, àtilẹ̀, àtinúmọ́lẹ̀, àtinúòkùnkùn.
في كل
Ó máa dá pé Ọlọ́run ọba náà ní ń tọ́ka sí pé àkàdùn ní àkàdùn.
فرد
Ọba kan ṣoṣo ló ṣe gbogbo ẹ̀.
لا والد ولا ولد
وما له
Kufuwan ahad.
وما له كفوا أحد.
Torí náà lákàlí jísìmú lẹ́bí múlẹ̀ kìtàmí ní. Bílálù ń sọ fún Umayya aláṣẹ rẹ̀ pé wá ọ̀gá.
لك الجسم
الذي
Gbogbo ara tó dá ara mi ló lè fi dára.
Allah.
Ó lè bà mí lára jẹ́, mo dọ́gba, mo ti rẹ́dì bẹ́ẹ̀. Ara ní tìyẹ, ara mi ní tìyẹ tó lè fi dá tó dára tó bá wù ẹ́ pẹ̀lú ara tèmi Bilal.
La ilaha ولله
Ṣùgbọ́n
السرائر والعقول.
Ṣùgbọ́n ẹ̀mí mi tọ́lọ́hun gbé pamọ́ sínú ara náà àti gbogbo làákàyè mi tọ́lọ́hun ọba fún mi. Ọlọ́run náà lọ́ba tó ní ẹ̀mí mi, ẹ̀mí mi náà sì gbà fọlọ́run náà pé òun náà lọ́ba kan ṣoṣo.
La ilaha illallah.
Làákàyè mi náà sì dúró digbẹ́ pé kò sí ní tí ó yọ mí kó mi Ọlọ́run náà kan ṣoṣo. Torí náà nínú ìyà yìí, Bilal wa pẹ́, ó pẹ́ fá nínú ìyà yìí. Ọlọ́run wá ní kí kòǹgẹ́rẹ́ ó bá ńgbà Ọlọ́run wá ṣe tán àti kó yọnú ìyà yìí jọ kan níbi ń jẹ́ pé ìwọ sin lọ́hùn sin lọ́hùn tó ń sin lọ́hùn ní àmúwárà àti máa bá Ọlọ́run náà bọ̀ wá nínú sísìn.
La ilaha illallah. Naam. Naam.
Ìntí ń ta mí ń rọ́ láàrin dídú ńlájú lọ́lọ́run ó kà kó bá kókó bá tó.
Wallahi.
Bilal wa ń bẹ pọ̀lọ́ Ọlọ́run ọba rẹ̀ tí ń sìn àti ìyà tí wọ́n fi ń jẹ́ iná ni Abubakar wá wá ó ṣe dé àkókò tí ara bí ń fara ní Bilal.
Bilalu.
Abubakar wa ń kọjá lọ́dún gba, ah, kí lẹ́ ń nà sí i lórí òrí ni kí ní abẹ dúdú yìí? Allahu ahadu, Allahu ahadu náà ní wí ìpọ́nlọ̀ nǹkan ṣoṣo ní bẹ ntí ń jìyà sí ni ẹ̀.
La ilaha illallah.
Abubakar bá ní bó bá wá jẹ́ bẹ́ẹ̀.
إليك المال إن المال عندي.
Bó bá mọ̀ pé ó bá ta Bilal náà, ń san iyekíye tó bá pè fún mi, ń san.
Inna limala
Ń san wọ́n ní fi ìrákò lọ́dọ̀ rẹ̀. Gbogbo nǹkan lọ̀bùn òní bíi ti òórùn kọ́. Èmi tó ń wò yìí tó bá tá à ń pè lówó, Ọlọ́run díbà rẹ̀ sí mi lọ́dọ̀, torí náà ẹ̀ ló lè tà á fún mi. Bilal wa ó di ẹni tí wọ́n fẹ́ rà kó nù yà. Abubakar wa kó kalẹ̀ pé owó ni.
Innal mala indi.
Ẹni kankan àmúwájú owó, Ọlọ́run kówó tì mí.
Yahunu idha fadaitu bi Bilal.
Bó bá sáà jẹ́ pé owó tí mo ní tí mo rí kójọ láyé tí ń jówó, bó bá tó àti kó Bilal yọ kó nu yà, owó náà ní pàǹtú Bilal ilẹ̀.
Zashirihi wa untiku ikhtisaba.
Sàṣírí igi wa ohun tí kò hù
Intisaba.
Lẹ́wájú ńlá.
Allahi rabbi zil jalali.
Lẹ́wájú ńlá.
Rabbi zil jalali.
Gbogbo tó bá béèrè ìnínà fún láti fi ra Bìláàlì kó nù yà, ìrà kó lọ́dọ̀ rẹ̀, ìsọdọ̀ ọmọlúàbí.
Liwajhi Allahi.
Lẹ́ni tí fi wọ́n ojú rẹ̀ Ọlọ́run ìfi sí fáàrí.
Zil jalali.
Ọlọ́run ọba wo ọba tó ga ju gbogbo kan lọ.
Bilalu laqad gadawta
Wọ́n wá ní Abubakar wa kó kalẹ̀ ńjọ́ náà, ó sì wá ra Bilal kó nù yà, ló gbà kó lọ́wọ́ Umaya. Ìwọ́n sọ wípé Bilal lónìí olónìí làkọ́lẹ́kọ́ tọ́lé yà ó mọ̀ ọdọ́mọlúàbí lónìí, kò sẹ́nìkan wọn tó lè fìyà jẹ.
Fala takhsha tughata wala tubali.
Fíra rẹ ló kàn balẹ̀, kò sí kankan mọ́ tí o sì ẹ, kò sí yà tó fẹ́ jẹ ẹ mọ́. Má bẹ̀rù gbogbo àwọn èèyàn rẹ dáradára ni àwọn èèyàn bí èèyàn bú tí wọ́n jẹ́ òsìn Ọlọ́run.
Wa anshid mithla ma tahawa wasabbih.
Gbogbo ohun dúdú ní tọ́lọ́run fi fún ọ, fi máa pariwo Ọlọ́run, fi máa kúnrin, máa lo ohun rẹ, fi máa gbọ́ Ọlọ́run ọba tó ní.
Ila al-arshi tasmaka al-layali.
Gbogbo ojoojúmọ́ tó o bá ti ń kí Ọlọ́run ọba tó ń sọ Ọlọ́run ọba pọ̀ lóhùn dáadáa ni iná lọ́lọ́run ọba ti rẹ́dì láti máa gbọ́.
Sayamla'u sawtuka al-afaq nura.
Gbogbo ayé náà ni wọ́n á gbọ́ ohùn rẹ Bìlálù dáadáa ni yóò kún fún ìmọ́lẹ̀ ní lọ́tún àtúnṣe.
Wa yasri fil wihadi wa fil
Bẹ́ẹ̀ náà ni ohùn rẹ yóò máa ṣàn lọ gbogbo àwọn ibi tí òkè ńlá ńlá wà àti gbogbo ibi tó lẹ̀ tó lọlẹ̀, gbogbo oríkì, gbogbo ibi tá ayé náà dé, ohùn rẹ Bìlálù yóò máa dé bẹ́ẹ̀.
Satushaku hadhihi al-asnamu turra.
Pẹ̀lú Ọlọ́run ọba rẹ ni tó máa kì tó máa ṣà, gbogbo òṣà wọn ni ó dojú délẹ̀ tí ó wò ń jọ kan.
Wa yabqa wajhu rabbika dhil jalali.
Wa yabqa wajhu rabbika
dhil jalali.
Ọlọ́run lọ́ba kan ṣoṣo tí yóò máa wá ṣẹ́kù ńgbà tí gbogbo àwọn nǹkan kí nǹkan ni tí wọ́n mú lọ́lọ́run tí wọ́n ń sìn yóò wá wúńjọ kan. Èyí ní iyì àtọ̀wọ̀ àtàpọ́nlé tọ́lọ́run bá ṣe fún Bilal àti gbogbo orú wọn náà bẹ́ẹ̀, láwọn ẹni tí wọ́n jìyà, wọ́n jìyà nípa ẹ̀sìn Islam tó fi di pé wọ́n ṣe ìjànjọ́ náà. Mo wá fẹ́ wá bira wa, àwa tó ní kí la lè fi wé, kí la lè fi jọ àwọn ẹni àná?
Allah.
Kí la ní sọ́lọ́run la mọ̀ ọ́n sìn ni tá a ní Ọlọ́run tá a ń sìn ó jọ tàwọn ẹni àná àbó fẹ́ jù wọ́n lọ? Kò sí. Lànàbí yìí fi fẹ́ kẹ́nìkan fẹnu bú kankan àwọn sábẹ́ ẹ̀. Ọlọ́run gan ò sì fẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ti dé wọn ládé ẹ̀yẹ, Ọlọ́run dé gbogbo àwọn sábẹ́ẹ̀nì ládé ọ̀wọ̀ níbi Ọlọ́run tí ní wàá sábẹ́ kó nàlẹ́ àwọn.
الأولون من المهاجرين والأنصار.
Wọ́n mà ti gbáwájú, wọ́n ti wá gbáwájú náà àwọn ẹni àná nínú ìgbọ́ Ọlọ́run gbọ́ wọn, wọ́n ti yà yín lẹ̀. Ń bẹ bẹ́ẹ̀ nu àwọn muhajiri, ń sì ń bẹ bẹ́ẹ̀ nínú àwọn Ansar.
والذين اتبعوهم بإحسان رضي الله عنهم.
Àti gbogbo àwọn ẹni tí ó bá tún wá tẹ̀lé wọn nínú ìjọsìn náà bẹ́ẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ bẹ́ẹ̀.
رضي الله عنهم.
Ọlọ́run bá wa yọ́nú, Ọlọ́run ti yọ́nú sí gbogbo àwọn sábẹ́ẹ̀nì, Ọlọ́run ti gbé wọn ní ìsókè, Ọlọ́run ti bàbára wọn, Ọlọ́run ti wá sápẹ́ fún wọn, Ọlọ́run ti bàbára wọn, Ọlọ́run ti gbé wọn ga pẹ̀lú ìyọ́nú Ọlọ́run ọba tọ́lọ́run yọ́ sí wọn.
وأعد لهم جنات تجري من تحتها الأنهار.
Bọ́lọ́run ṣe yọ́nú sí wọn bẹ́ẹ̀ làwọn náà tún yọ́nú sọ́lọ́run pẹ̀lú ètò Ọlọ́run ọba tọ́lọ́run tó fún wọn pé gbogbo ìgbàgbọ́ àwọn ni yóò padà sèso re níjọ́ iwájú tí ń jẹ́ pé àádálláhù lahum.
جنات تجري من تحتها الأنهار.
Ọlọ́run wá pèsè àlìjánà fún wọn, àlìjánà ń bẹ nílẹ̀ fún gbogbo àwọn sàábé wọn yẹn. Àwọn sàábé yìí wá làwọn ẹni tí àlìjánà wọn àwọn akérèmọdò sàn lábẹ́ àlìjánà lèyàn ní nígbà gbogbo nǹkan kí nǹkan tójú rẹ̀ rí láyé.
خالدين فيها.
Wọ́n mọ̀ wá gbádùn bẹ́ẹ̀ ni.
أبدا.
Wọ́n gbàgbé ìyà tí wọ́n jẹ láyé, wọ́n gbé bẹ̀ títí lọ ni.
ذلك الفوز العظيم.
Èrè tó tóbi lèyí jẹ́. Ẹ wo nínú gbogbo tá à ń wí, Àti àyà míì náà níbi Ọlọ́run ní inna Allaha ashtara minal mu'minina anfusahum. Ó pọ̀ bẹ́ẹ̀ nínú àwọn àyà tó jẹ́ ká mọ̀ pé Ọlọ́run pọ́n wọn sàábélé tá a gbọ́dọ̀ fi wọ́n ṣe rẹ́ẹ̀rí. Àwọn onímọ̀ wọ́n ní wà fi hadhihi al-aya tazkiyatun lis-sahaba.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run fọ̀ wọ́n mọ́. Ọlọ́run ní mo sáyìn pé àwọn eléyìí dáa tán lọ́dọ̀ ẹ̀mí Ọlọ́run, radiyallahu anhum, Ọlọ́run bá yọ́nú sí wọn. Wa ta'dilun lahum, èyí ní ọ̀wọ̀ àtàgbéga àti ìfiwéra pé àwọn eléyìí kò sí ọ̀kanú yín tẹ́ ẹ lè bá wọn mọ́.
وثنوا عليهم.
Ọlọ́run tún wá bàbàrà wọn, Ọlọ́run kì wọ́n, Ọlọ́run sà wọ́n, Ọlọ́run yìn wọ́n. Wa li hadha
فإن توقيرهم من أصول الإيمان.
Kéèyàn wá máa bàbàrà wọn bẹ́ẹ̀, kéèyàn máa wọn sábẹ́ ànábì lẹ́ni ọwọ́, lẹ́ni àpọ́nlé, lẹ́ni bàbàrà. Èyí ni náà ń bẹnu àwọn jìdòjìdò ìní ìpìlẹ̀ ìgbàgbọ́ níní sọ́lọ́hun.
Allah.
Ẹni tí ò gbọ́ Ọlọ́hun gbọ́ ní pípé, ẹni ìgbàgbọ́ rẹ̀ lẹ, ẹni ò ní kí ni àwọn sábẹ́ yẹ.
Kí ni ń jẹ́?
Ọlọ́run bá yọ́nú sí wọn.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá wa gẹ̀ wọ́n.
Àmín.
Bọ́ọ̀lù ànábì bá ti ń fa àwọn wọnú àlìjánnà lọ́njọ́ wájú, ọlọ́mọṣẹ́ wa náà lẹ́ni àwa ti ń bẹ̀.
Àmín.
Kábà nàbí Muhammad wọlé ọlá, kábà wọlé ọlá.
Sallallahu alaihi wasallam.
Èyí tá a gbọ́ yọ ọlọ́mọṣẹ́ jẹ́ kí kò sí wa láǹfààní.
Àmín.
Ìtàn àwọn sábẹ́ náà pọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ sábà àsìkò èyí tá a gbọ́ náà ọlọ́run jẹ́ ó sì wá láǹfààní.
Bẹ́ẹ̀ni.
Àmín.
Afasiko yìí tọrọ ká kọ́kọ́ gbé lọ́dọ̀ àwọn tẹkinísíyẹn wa, Ọlọ́run bá dúró tì wọ́n.
Àmín.
Lọ́kùnrin wọn, lóbìnrin wọn, àwọn náà ń bá wa kópa níbi ìmọ̀ fún ẹ̀sìn Ìsìláàmù ká apádà sí igbó, Ọlọ́run ní jẹ́ kí wọ́n máa. Àwa dọ́dọ̀ gbogbo àwọn Aláàjì wa, àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe, láwọn àwọn Alhaji wa tí wọ́n dúró ti ẹ̀sìn Ìsìláàmù yìí, tí wọ́n ń nájà rẹ̀, tí wọ́n ń ná tọrọ kọ́bọ̀ lérí pé Islam à ń fẹ́ kó borí gbogbo ẹ̀sìn ẹlẹ́bọ.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò má jẹ́ kí wọ́n máa padà sí ibú.
Àmín.
Ntí ń bẹ́ẹ̀ dà tẹ́ ẹ̀dá fi ń pọ̀hùn dá ń pòhùn òṣẹ̀sìn má, Ọlọ́run má gbé wá wọn.
Àmín.
Ah, ilé Ọlọ́run yìí, tẹlifíṣàn wa Sunna TV yìí, Ọlọ́run má jẹ́ ó jóná.
Àmín.
Ọlọ́run dákun má jẹ́ ó jóná.
Àmín.
Ọlọ́lá ilà àyà látọ̀dọ̀ bàbá Alhaji Abdulrazak fi kárí wọn ọmọ ìyá wọn yòókù, Ọlọ́run má jẹ́ wọn máa padà sí ibú.
Àmín.
Ọlọ́run títí ń bẹ pẹ̀lú wọn láti ọjọ́ tó ti pẹ́, Ọlọ́run náà ò ní níta rán wọn ṣẹ́.
Àmín.
Ọlọ́lá ilà àyà àwa padà sọ́dọ̀ àwọn ọ̀gá wa, àwọn Alhaji wa, àwọn dókítọ̀rù wa Abdulrahim Sheikh Thani.
Rahimahullah.
Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ogun fún wa.
Àmín.
Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ogun fún wa.
Àmín.
Ọlọ́run jẹ́ kẹ́mi wọn ogun fún wa.
Àmín.
Ọlọ́run tó fi wọn lé náà, tó jẹ́ pé ntí bàbá ṣe làwọn náà ń ṣe, bàbá wa Sheikh Thani, àlékún kẹ́ àlékún gẹ́, Ọlọ́run bá wa ṣe fún wa.
Àmín.
Bàbá wa Ahmadul Fatih, àlékún kẹ́ àlékún gẹ́, Ọlọ́run bá wa ṣe fún wa.
Àmín.
Bàbá wa àgbà dókítọ̀rù wa Abdulhamid Sheikh Thani Alao, ẹ̀mí gígùn, àlàáfíà ara lè tí ìbárùn tán tí ìbò sì tán.
Àmín.
Ọlọ́run bá ṣe fún àwọn náà.
Àmín.
Ilé wa ní Markaz lọ́hùn, Ọlọ́run bá mú dání.
Àmín.
Májọ ó dàrú.
Àmín.
Ìlọsíwájú dáadáa, Ọlọ́run bá mú bá wọn.
Àmín.
Fi kárí gbogbo àwọn àfáà wa tí wọ́n ń bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́, àṣetì Ọlọ́run má jẹ́ kí wọ́n mọ̀ á.
Àmín.
Fi kárí gbogbo agboolé ẹ̀kọ́ kọ̀ọ̀kan, Ọlọ́run o má àìní lè ṣe é má bí ó ṣe yẹ, Ọlọ́run má gbé bá wa.
Àmín.
Àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, àlékún àrísìkí tí wọ́n fi ń ṣiṣẹ́ ẹ̀sìn Islam, Ọlọ́run má ṣe yọ̀ǹda rẹ̀ fún wa.
Àmín.
Ọlọ́lá ilaha illallah. Èyí tá a wá ṣe lónìí, Ọlọ́run má ṣe lọ́kàn yòókù fún wa.
Àmín.
Ló ń sábà bí oríire fún àná láyé àti lálùkìyàmà.
Àmín.
Bí haqqi la hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.